Aláròye máa wí o.
Ọ̀gá ẹlẹ́wọ̀n làwọn ajínigbé yìí fẹ́ẹ́ jí gbé tọwọ́ Àmọ̀tẹ́kùn fi tẹ̀ wọ́n làkúrẹ́. Àwọn afurasí ajínigbé mẹ́rin lọ́wọ́ ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo tún tẹ̀ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 1 oṣù kejìlá ọdún 2025 yìí. Adarí àjọ ọ̀hún, Olóyè Adétúnjì Adeleye, tó fìdí èyí múlẹ̀ lásìkò tó ń ṣàfihàn àwọn afurasí náà ní olú iléeṣẹ́ wọn tó wà ní Alágbàká nílùú Àkúrẹ́ lọ́jọ́rùú Wíṣídẹ̀ẹ́. Gẹ́gẹ́ bó ṣe sọ, méjì nínú àwọn afurasí yìí lọ́wọ́ tẹ̀ lásìkò tí wọ́n ń gbìyànjú láti jí obìnrin kan tó jẹ́ ọ̀gá àwọn ẹlẹ́wọ̀n gbé. Ṣe làwọn tí wọ́n mú ọ̀hún díbọ́n bíi ìgbà tí wọ́n fẹ́ẹ́ lọ́ọ́ kí ẹlẹ́wọ̀n kan nínú ọgbà ẹ̀wọ̀n tó wà ní Olókùúta nítòsí Àkúrẹ́. Bí wọ́n ṣe ń kúrò níbẹ̀ ni wọ́n rí obìnrin tá a forúkọ bò láṣìírí náà, tí wọ́n sì ní àwọn fẹ́ẹ́ ràn án lọ́wọ́ láti fi ọkọ̀ àwọn gbé e síwájú. Ọ̀gá àwọn ẹlẹ́wọ̀n yìí ti wọ inú ọkọ̀ wọn tán kó tóó mọ irú iṣẹ́ burúkú tí wọ́n wáá ṣe. Gẹ́gẹ́ bí òṣìṣẹ́ aláàbò obìnrin yìí kò fún wọn lára títí tí wọ́n fi gbé e dé ibùdó àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn tó wọ agbègbè Cathedral Oyemekun nílùú Àkúrẹ́. Níbẹ̀ ló ti fariwo ta léyìí tó mú kí wọ́n lé ọkọ̀ àwọn ajínigbé náà títí tọ́wọ́ fi tẹ̀ wọ́n. Ìsọ̀rí àwọn afurasí ajínigbé kejì lọ́wọ́ pálábá wọn ségi lásìkò tí wọ́n fẹ́ẹ́ jí àwọn arìnrìn-àjò kan gbé ní nǹkan bíi aago 5 ìrọ̀lẹ́ lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí. Awakọ̀ tó gbé àwọn èèyàn ọ̀hún làwọn agbébọn náà kọ́kọ́ yìnbọn pa lásìkò tí wọ́n fẹ́ẹ́ fipá dá wọn dúró, tí wọ́n sì tún ṣe obìnrin kan léṣe kí wọ́n tóó kó àwọn èrò yòókù wọgbó lọ. Adeleye ní lójú-ẹsẹ̀ tí wọ́n ti pe àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ni àwọn náà ti mórí lé inú igbó tí wọ́n kó àwọn èèyàn ọ̀hún lọ. Wọ́n padà kápá àwọn agbébọn ọ̀hún tí wọ́n sì mú méjì lára wọn lẹ́yìn bíi wákàtí 3 táwọn ẹ̀ṣọ́ aláàbò náà fi dojú ìjà ńlá kọ wọ́n nínú aginjù tí wọ́n lọ́ọ́ ká wọn mọ́. Ó ní àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n jí gbé nínú èyí tí obìnrin mẹ́ta àti ọkùnrin kan tó jẹ́ kọ̀ńdọ́kítọ̀ ọkọ̀ tí wọ́n wọ̀ wà ní wọ́n tún gbà sílẹ̀, tí àwọn sì ti gbé ẹni tó fara gbọ́tà nínú wọn lọ sí ọsibítù níbi tó ti ń gba ìtọ́jú lọ́wọ́. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.